Èèyàn tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkẹ́ ẹ̀gẹ́, ìkẹ́ ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa. Mo ti ń try láti go on live Facebook tí fún wọn tí ìtú mi sílẹ̀ tán. Ṣe mọ̀ pé wọ́n ti leave restriction tán fún mi, ṣùgbọ́n bóyá wọn ò tí ì parapara, so I don't understand why I was trying to go on live, it's not been going. So life ọ̀tá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. My message go to Alhaja Mẹ́wọ̀ọ́láká, mi ò wọ́ lápá. That's just the meaning. If you don't know the meaning, it's just an Ìjẹ̀ṣà language. And mo rí post tó kọ pé ègbé ni fún èṣù, and which I am here to correct you, because I know you wrote that post after ọjọ́ tí wọ́n ṣe Èṣù is not Satan Day. Tí wọ́n bá wò dáadáa, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ni wọ́n ń pè ní kéèyàn rude. Òyìnbó ń pè ní rudeness. Reason ni pé àwọn tó jókòó tí wọ́n ronú pé èṣù ò kì í ṣe Satan, tí wọ́n wá ṣe program, tí o ò bá ní, either you just keep quiet, your anything about you on èṣù, ó yẹ kó keep ẹ̀ sínú ẹ̀, kí yẹ pé kó ṣe wá kọ sórí post Facebook, because the purpose of writing it, torí pé o fẹ́ káwọn èèyàn react. That's why you wrote it, and that's why I'm coming out to show my own reaction. Number one, until 1844, mo sọ kinní kan pé ìṣòro tó bá wa ìran èèyàn dúdú lénìí ni pé a kì í wẹ̀yìn. We don't look back. Òyìnbó kì í ṣe bí titi wa, and that's why táwọn òyìnbó ṣe make progress. Tó bá sọ nǹkan fóyìnbó, òyìnbó á padà lọ study kinní yẹn, òyìnbó á wá bẹ̀rẹ̀ sí í ṣe àtúnṣe. But àwa èèyàn dúdú, nǹkan tó bá ti gbélé wa lọ́wọ́ nìkan la máa gbà. We don't want to a fẹ́ yẹ̀ wò mọ́, torí wọ́n ti threaten wa pẹ̀lú hellfire. The same way tán sọ fún wa pé a máa jóná náà ṣe sọ fún àwọn baba ńlá àwọn òyìnbó pé tán bá padà lọ check history, àwọn náà máa jóná. Àwọn òyìnbó padà lọ sí Egypt, wọ́n lọ study kí ló ṣẹlẹ̀ ní Egypt. Gbogbo ìtàn tí wọ́n kọ, òyìnbó padà lọ sí Babylon, wọ́n lọ ṣèwádìí pé ṣé nǹkan tí wọ́n kọ sínú Bible ṣó correct. Òyìnbó lọ sí Persia, wọ́n lọ ṣe gbogbo ìwádìí káàkiri, wọ́n lọ wo ancient script, àwọn error tó wà nínú ìtàn tí àwọn bàbá ńlá wọn kọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe ẹ̀. But àwa èèyàn dúdú lè ní a sọ pé àṣìṣe tó àwọn baba ńlá òyìnbó ṣe yẹn, orí ẹ̀ la fẹ́ kú sí. Ẹjọ́, báwo làwa ṣe máa ní progress? Báwo la ṣe fẹ́ ní progress? Èṣù láàlú jẹ́ bàbá ńlá wa tó bímọ, tó níyàwó, tó jẹ́ ọba, tó tẹ̀lúdó. Àwọn foreigner dé, wọ́n lo bàbá Àjàyí Crowther láti sọ ní àṣetán, kó tó di pé wọ́n gbé Christianity àbí Islam wá sọ́dọ̀ wa. Òun ni àwọn Muslim ni wọ́n ti ń bọ Satan ní Kaaba, ni àwọn Christian ti ń sọ̀rọ̀ nípa Satan ní Kaaba. Ǹjẹ́ kó tó di pé wọ́n gbé Christianity wá sọ́dọ̀ wa yìí, ǹjẹ́ wọ́n ever point Satan sílẹ̀ aláwọ̀ dúdú, àbí wọ́n ever point ẹ̀ sílẹ̀ káàrọ̀ àjíire? Ìbéèrè tí mo ní tó yẹ kó kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ṣé nígbà yẹn, ṣé wọ́n point Satan? So tó bá yẹ pé àwọn bàbá tiwa ò ṣe mistake kó lọ sọ èṣù ní Satan, ǹjẹ́ lè ní ṣe máa pèṣù ní Satan? Ọ̀ tó bá yẹ pé wọn ò gbé Christianity wá sọ́dọ̀ wa àbí Islam, ǹjẹ́ o máa pe bàbá ńlá tiẹ̀ ní Satan lénìí? Torí mo rí ara post tó kọ tó sọ pé ṣé irọ́ táwọn bàbá ńlá yín pa? But bàbá ńlá tó ń sọ iná, bàbá ńlá tiẹ̀ náà ni, because your surname is Fashakin, and being your surname is Fashakin mean that you should be a descendant of Ọ̀rúnmìlà or kó wá láti ilé onífá. But today, ó believe Alukuran àti Bible ju Ifá tó jẹ́ oral tradition history tán títí ẹ gangan gan, ìtàn tí ò ní anything ṣe pẹ̀lú ẹ, òun ló sọ pé ó jẹ́ authentic. I don't blame you for that. I was once like you. No, I was once like you. I was once like you. So, and that was the orientation they gave us. Tó yẹ pé àwa fúnra wa, we need to change that orientation. Yes. So kí ni mo ń try láti sọ ni pé gbogbo ayé ló ń bá àwa ọmọ aládé pariwo pé àwọn bàbá wa ò kì í ṣèyàn burúkú. Number one, ìwé tá a sọ pé ó ń guide wa lénìí, Ìran kan ló kọ ìwé yẹn o. Àti Bible àti Quran àti Torah, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lè disagree. Jew àti Christian àti Muslim, gbogbo alákanú tàn bọ́n ṣe ń para wọn. Yes, títí dì sínú àìríbọ̀n ṣe ń para wọn. Palestine àtàwọn Jew bọ́n ṣe ń para wọn, Muslim àti Jew. Àárí bí àwọn Muslim àti Christian ṣe ń para wọn, tó jẹ́ pé ní gbogbo Middle East yẹn sìn, tán bá rí Bible lọ́wọ́ àwọn ìlú mi wà tẹ́ pé òfin wà, tán bá rí Bible lọ́wọ́ èèyàn, máa gé ọwọ́ yẹn. So at the same time, kí là ń gbìyànjú láti sọ ni pé gbogbo ìtàn yìí náà àti àwọn tó gbà is still going to one ancestor, Abraham, as the hero. So tó bá yẹ pé àwọn ìran yìí ló kọ ìtàn, tó wá sọ pé àwọn ni choosing, tí àwa èèyàn dúdú dẹ̀ gbà pé àwọn ni choosing lé ní ajẹ́pọ̀rí wa ò pé, because wọ́n roko sí abẹ́ ara wọn ni. Àwọn tí ò kì í ṣèràn wọn ló yẹ kó kọ ìtàn fún wọn pé àwọn ni, pé ìran lágbájá yìí ni Ọlọ́run sọ pé kí gbogbo ayé máa sìn. Wọ́n kọ̀tàn wọ́n láwọn ni ẹni tó yẹ gbogbo àpèsìn. Wọ́n dẹ̀ sọ pé ilẹ̀ wọn ní ilẹ̀ tó máa gba gbogbo aráyé là. Àwọn Chinese bọ́n yẹn sọ fún wa náà lọ sọ fún àwọn India. Àwọn kan ti tún ọpọlọ wọn rò, wọ́n dẹ̀ wò pé àwọn ò lè máa fi ìtàn tó wá láti ilẹ̀ òkèèrè káwọn máa fi guide ara gbogbo alárí pé ayé àwọn pípé ti dà lé ni. To cut my story short, àwọn ẹ̀ bàbá ńlá tiẹ̀ tí wọ́n sọ pé ègbé ni fún yẹn, ìyẹn èṣù yẹn tó sọ pé ègbé ni fún bàbá ńlá ẹ̀ tó sọ fún pé ègbé yẹn, àwọn ló jẹ́ kí o lè pera ẹ lọ́mọ káàárọ̀ àjíire léni. Àwọn ni ò jẹ́ kó o lè máa sọ pé o kì í ṣe ọmọ tí ò níran. Yes, àwọn bàbá ńlá yẹn ni àwọn náà sì kí ọ ilẹ̀ tó ń gbélé ní. Yes, ìgbà tí àwọn colonials tí wọ́n lọ káàkiri, tó lọ ń gba ilẹ̀ káàkiri, tó bá jẹ́ pé wọ́n ti take over ilẹ̀ títí wa náà lẹ́ni tó ti change ẹ̀, ǹjẹ́ wàá lè máa pera ẹ níran kankan? Àwọn ancestors wọ̀nyí, nígbà tí wọ́n lọ ń tẹ̀lúdó káàkiri, tí àwọn ẹbọra, àwọn egbére, àwọn iwin, àwọn ẹranko, àwọn ẹ̀dá tólódùmarè dá sínú igbó, tí wọ́n rí àwọn èèyàn bí ẹni tó wá disturb àwọn lórí ilẹ̀ àwọn, because bí pa wá disturb wọn lórí ilẹ̀ wọn níbi táwọn fìpá wọn wà. Nígbà táwọn bàbá wa ń gbé, gbogbo àwọn alálẹ̀ yìí ni àwọn bàbá wa ń bọ. Àwọn ni wọ́n ń bọ, tí wọ́n ń rúbọ sí. Orò ni wọ́n fi sin gbogbo àwọn ẹ̀mí wọ̀nyí, wọ́n fi sìn wọ́n jìnnà kí ẹ̀yin bá lè rí ìlú gbé. Ìgbà táwa kéré gan, a sì máa rí gbére láàrin ìlú. Nísìn, you hardly find them. Àwọn irúnmọlẹ̀ yìí ni àwọn baba ńlá wa ń bọ, ni wọ́n ń pè, tó bá wọn sìn wọ́n, tó ń gbẹ́bọ fún, tó ń ṣètùtù fún èṣù láàlú, tó sọ pé ní ègbé yìí, àwọn ni wọ́n rin gbogbo àwọn ẹ̀mí àìrí kúrò. Ṣùgbọ́n ìgbà tí àwọn colonials dé, because colonial ni pé wọ́n fẹ́ suppress ẹ̀, wọ́n á delete knowledge títí ẹ̀ lọ́pọ̀lọ́ ẹ̀. Ìtumọ̀ colonial nìyẹn. They will delete your own knowledge and impute their knowledge, and they will suppress yours. Wọ́n máa sọ pé títí ẹ pé kò dáa, pé tiwọn ló wà òkè. Colonial ni Islam àti ẹ̀sìn Christianity, because both aiming at two things. Judaism nìkan ni ò ń ṣe colonial nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, torí Judaism ò believe pé Torah wà fún anybody ju àwọn nìkan ṣoṣo. Wọn ò dẹ̀ believe nínú pé kán lọ máa force èèyàn out of their own culture, pé kán wá ṣe tiwọn tipátipá. But these two people says if you don't follow them, you will go to hell. Tó bá tẹ̀lé Jésù, wà lọ sínú iná. Tó bá tẹ̀lé Ànábì Muhammad, wà lọ sínú iná. So it's colonial. Ẹ̀kan máa sọ pé Christianity ni colonial ni. Both are colonial religion. So colonial dé, wọ́n sọ pé àwọn alálẹ̀ yín tó ń protect yín from àwọn ẹbọra, àwọn iwin, àwọn gbogbo àwọn ẹ̀mí yẹn, àwọn divine being ni wọ́n, tí ò jẹ́ kí wọ́n lè ṣe yín ní jàǹbá. Wọ́n ní kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe lòdì sí wọn. Now, ṣé Kùrùsíyù ṣó lè stop àwọn Fúlàní herdsmen?
Débi tó nǹkan orúkọ tí ò lè stop Fúlàní herdsmen, ṣé òun ló fẹ́ stop àwọn ẹbọra? Àwọn Arab yìí, nǹkan tí àwọn bàbá tí wọ́n fi lé wọn lọ́wọ́ kí ìlú tí wọ́n máa tùbà kó máa túṣẹ, wọ́n ń ṣe o. Ṣùgbọ́n èyí tí bàbá tí yín fi lé yín lọ́wọ́ kí ìlú tí yín kó máa tùbà kó máa túṣẹ, èyí sọ pé meat ni. Sórí wá pé ẹ wo bí ìlú wa ṣe rí, ẹ wo báyé tí wọ́n ṣe dá. Ọmọ tó bá gbọ́ràn sóbí ẹ̀ lẹ́nu àtọmọ tó tẹ̀lé bàbá oníbàbá. Ọ̀rọ̀ tí wọ́n fi parí ọ̀rọ̀ mi ni nǹkan tí Ifá sọ pé eégún dọ́lá, ó fi eégún lé bàbá ẹ̀ sílẹ̀, ó lọ ń gbégun lé eléégún. Ayé eégún dọ́lá bàjẹ́, ayé eégún ẹ̀ dàrú. Kò míì pé Ifá ń pòwe ni, kò míì pa lọ ń ṣe eégún. Nǹkan títí wá táwọn bàbá ti wá ní ká máa ṣe kí ìlú wa kó máa tùbà kó máa tùṣẹ, àwa láwa ò ṣe mọ́. Ìlú onílùú tí ò kàn wá, torí bàbá wọn ṣe kò ní nǹkan kan ṣe fún wa. Ilẹ̀ wọn ló máa bless, kò bless ilẹ̀ àwa, because it has no covenant with our own land. Àwọn yẹn wá ní ẹni ẹ̀kọ́, ẹni ègbé. Àwọn tó protect ilẹ̀ tí ò jẹ́ kí tí ò tó fún yín nílẹ̀ tẹ̀sí wà lénìí, tó dẹ̀ jẹ́ pé tí a bá continue pẹ̀lú bọ́n ṣe mislead wa, we might end up into anarchy. A lè padà end up like àwọn Babylonians. A kàn gbọ́ story wọn ni, wọ́n ti parẹ́. Àwọn Assyrians, wọ́n ti parẹ́. Àwọn Persians, wọ́n ti parẹ́. We only had their story today. Even ancient Canaanite, wọ́n ti parẹ́. Wọ́n ní ikú tó ń ancient Egyptian, wọ́n ti parẹ́. Ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún mi. We might end up like them. Yes. So now tí Ọlọ́run wá inspire àwọn bàbá wa kan, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ program yìí for over 10 years, tí àwa ọmọ náà ta bẹ̀rẹ̀ sí ń sọjí pé ká kún wọn lọ́wọ́ láti sọ pé àwọn bàbá ńlá wa o, wọ́n ń ṣe ní ìgbé o, wọ́n ń ṣe ní ẹ̀kọ́ o. Ìwọ ẹ̀ṣẹ̀ wá lọ kọ́ pé ègbé ni fún èṣù, ègbé ni fún èṣù. Kọlọ́run kó yà ẹ́. Ẹni tí ó bá ti yapa pẹ̀lú èṣù kò lè bólódùmarè ṣe. Ẹ má yẹ kó máa tàn yín mọ́, torí Allah ò kì í ṣe Olódùmarè. Tó bá fi Allah scam wa gẹ́gẹ́ bí Olódùmarè, àwa ti mọ̀ ń sìn pé kì í ṣe Olódùmarè. Tó bá fi Jehovah scam wa gẹ́gẹ́ bí Olódùmarè, a ti mọ̀ pé Jehovah kì í ṣe Olódùmarè. It's like kí foreigner kó wá claim orúkọ bàbá ńlá yín. Foreigner tó wọ́n ti mọ̀ pé àwọn ọmọ yẹn, wọn ò mọ history ilé yẹn mọ́. Foreigner kan wá wá, ó wá claim orúkọ bàbá ńlá yẹn torí kó fẹ́ gba ilé yẹn lọ́wọ́ àwọn ọmọ yẹn, period. Allah ìjọ tó dé kò sọ èdè wa, Yahweh ò sọ èdè wa. So Olódùmarè, Èṣù, Ògún, Ṣàngó, Ọya, àwọn ló fi hàn wá, kì í ṣe ànábì mọ́mọ́. Anything tá a bá ti ń relate Olódùmarè mọ́ pẹ̀lú àwọn Abrahamic family, òun náà ń pè ní impersonation, because kò exist pẹ̀lú history yẹn. Dọ̀bá proper Arab man, ẹ lọ́jọ́ dialogue, wọ́n á sọ fún ẹ pé it's not true, pé Allah wọn kì í ṣe Olódùmarè yín, kì í ṣe Ọlọ́run yín, because history Ọlọ́run àti Olódùmarè ti wà pẹ̀lú Ifá before kẹ́ tó gbé Islam wá. So láti wá yọ Ifá kúrò nínú nǹkan tó ti ń pè mọ́ nǹkan kan, even nínú Islam, òun ní Islam gan ń pè ní shirik. Shirik ni fún ẹ̀ ń pe Allah lọ́lọ́run ọba, ẹ̀ ń pè ní Olódùmarè, ẹ̀ ń fún lóríkì Olódùmarè. Ṣìríkì ni ní Islam. Yes, ṣìríkì ni. Mi ní sọ jù báyìí lọ o. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìndì. Tí àwọn ọ̀jọ̀gbọ́n tó bá ń ṣe nǹkan, tá a bá mọ̀ pé we should not go out and be insulting them. Tí àwọn bàbá yẹn tó bá ń sọ̀rọ̀, that doesn't mean they are fools. They are only trying to, wọ́n fẹ́ kí peace reign ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Àwa náà ta dẹ̀ ń sọ̀rọ̀, kì í ṣe pé a fẹ́ kí peace reign. The reason why we are talking is because this is our own heritage, which we realize pé àwa gan ti contribute, nítorí pé wọ́n indoctrinate wa pé kí heritage yìí bàjẹ́. So time láti bẹ̀rẹ̀ sí ń pe every one of us sí àkíyèsí pé àwọn baba ńlá wa o, orúkọ tó ń sọ pọ́n jẹ́ kọ́ ni wọ́n. Ní ìsọjù báyìí lọ, ó dìgbà kan náà.